Akí gbogbo àwọn ojú tó ń wà kára inú lóko lẹ́yìn ìdàgbò ibi tí atẹ́gùn àwọn ìkànnì fẹ́ dé. A ti wà pẹ̀lú ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá lágbàáyé, ìyẹn ọmọọba Abdulateef ó yìí wà ń bẹ̀.
Àbúrò sì wà bẹ́ẹ̀.
Abdulateef Adékúnlé Adégoróyè òyì, ààrẹ ìṣọ̀kan ẹgbẹ́ Yorùbá lágbàáyé. Àwọn náà ni ẹ ó kó tó jẹ́ ọjọ́ mẹ́ta bàbá lọ sí àwọn ìrìn àjò kan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti ìlọsíwájú ìran kóòtù òjìrè náà ni. Ààrẹ, ká tó wọ ní ètò ẹ̀ bá kí gbogbo ọmọ Yorùbá tó wà kárí ayé.
Gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Odùduwà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, mo kí wa pé a kú dédé àsìkò yìí. Gbogbo wákàtí àti àkókò tá a wà tí ọwọ́ ọjà ètò yìí ń dé bá wa ni mo fi kí wa pé àkú afẹ́rẹ́ yìí, àkújọ mẹ́ta. Àwọn èèyàn wa tó wà ní ìlú ọba tí wọ́n jẹ́ alájọṣepọ̀ wa dáadáa, a kí wọn pé wọ́n kú ọjọ́ mẹ́ta o. Ọmọ ọ̀lẹ ò ní mu kọfí lé wọn lórí lẹ́nu ọ̀nà lé wọn, wọ́n á sì kéré òkú dédé lágbára Ọlọ́run. Mo wá fi àsìkò yìí kí gbogbo ọba aláyé ńlẹ̀ Yorùbá pátápátá pé wọ́n kú lédè bàbá wa, ọba Àwùjalẹ̀ Síkírù Adétọ̀nà Olúkáyọ̀dé Ọ̀gbágbá ọmọ Anígiláyà Ṣàgùn, pé ọgbọ ilẹ̀ Yorùbá kú lédè wọn. Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra, kò ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. Mo wá fi àsìkò yìí kí bàbá wa Òpólé Odùduwà, ẹnìkan ṣoṣo tí ẹ̀rù ilẹ̀ Yorùbá wà ní èjìká ẹ̀, olórí gbogbo ọba aládé káfàtà nílẹ̀ Odùduwà, gbogbo ibi tílẹ̀ Odùduwà dé ní gbogbo ilẹ̀ Áfíríkà àti gbogbo diaspora àti ilẹ̀ Yorùbá, ìyẹn bàbá wa ọba Babátúndé Àkàndé Ògúnwùsì, pé wọ́n kú afẹ́rẹ́ yìí o, wọ́n kú ọdún, gbogbo ọdún alálẹ̀ alálẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe àti ọdún ọ̀pẹ, ọdún Ifá àgbáyé tó ṣẹ̀ ṣe kọjá yìí, pé ìjọ a máa bíjó, ayọ̀ a máa báyọ̀ o. Àwọn olórí wọ́n á ṣiṣẹ́ ìbí, àwọn iṣẹ́ ọba wọn á jẹ́ kó pẹ́, ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí, á dẹ̀ gbogbogbò àdàbẹ̀rẹ̀ tètè dé òní ránṣẹ́ pé wọn o. Ilẹ̀ Yorùbá ò ní túká lé wọn lórí, ìmọ̀ta ò dẹ̀ ní jọ lórí bàbá wa Ọ̀nìrìṣà. Wọ́n ṣe kábíyèsí o, forí adé o.
Kábíyèsí o.
Àárí wọn pẹ́ o, àárí wọn pẹ́pẹ́pẹ́ o. Olótùú, ojú tó lé araba, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú afẹ́rẹ́ yìí. Ṣé gbogbo ẹ̀ ń ṣe jọ́mújọ́mú?
Àdúpẹ́.
Ẹ̀ lẹ́mbẹ́ o, ẹ káàbọ̀.
Bàbá.
Alàjà ilé àti ìríra lẹ́yìn iléyá.
Lẹ́yìn iléyá, bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú alàjọdún, ó kọ̀ dùn pé ẹ̀mọ ẹran iléyá wa o.
Àjọṣe náà ni Abdulateef náà ni ààrẹ àjọṣe ọdún léyá ni.
Èmi ò ìwọ léyà.
Àìláwọ̀ mélòó. Àdúpẹ́ fọ́nà, àdúpẹ́.
Ẹ káàbọ̀.
Àdúpẹ́, àdúpẹ́. Bàbá, ibi tá a ti mọ̀rọ̀ náà ni ibi tẹ́ ti kí àwọn orí adé, tẹ́ ti kí bàbá wa Ọ̀jájá, ọba kábíyèsí Babátúndé Ẹnìtàn Ògúnwùsì, kábíyèsí o, nípa ìṣípòpadà àti wíwàjà tí ọba wa ilẹ̀ Ìjẹ̀bú Òde, ọba Káyọ̀dé Adétọ̀nà Síkírù Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú Òde tí wọ́n wàjà lásìkò tí bàbá tẹ́rígbà sọ lórí pé à ń sìnkú ọba, àsìnkú ọba, èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe lórí pé ta gan ló ní òkú ọba láyé. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n ní bàbá sọ pé mùsùlùmí làwọn, pé ká tó tẹ́rígbà sọ ni wọ́n sọ pé táwọn bá sílẹ̀ wọ̀ pé àwọn mùsùlùmí nìkan wọ́n ń ṣe, àwọn ò bá wọn, àwọn oníṣẹ̀ṣe àwọn ò bá wọn jẹ. Ọ̀rọ̀ tí wàá di ọ̀hún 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 láàrin ìgboro láti ọjọ́ tí bàbá ti wọ káàlẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, gẹ́gẹ́ bí ọmọ ọba, ọmọ orí ìtẹ́lẹ̀ yìí náà, àti gẹ́gẹ́ bí ògbóǹtarìgì aṣáájú ìran Yorùbá, ojú ilẹ̀ fi wo ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣe olótùú, láì dènà pẹnu, ṣe rí olóyìnbó sọ pé let's call a spade a spade. Ẹ má jẹ́ ká máa pe ààfin ní adúbíàrán. Gbogbo alamọ̀ pé ààfin lààfin jẹ́ òdú nǹkan kan.
Àbí àwọn ń tàn nìyẹn, bá ti pẹ́ ládùúgbò àwọn ń tàn nìyẹn.
Ṣe rí, máa lo àwọn èdè kan.
Àwọn èdè náà kò gba kí n tọrọ àforíjì, ṣùgbọ́n láwọn ìhà ibì kan màá tún tọrọ àforíjì. Ṣe rí àkọ́kọ́ n tí bàbá wa Kábíyèsí Àwùjalẹ̀ ṣe, ó dàbẹ́ni tí ó fẹ́ lọ tí wọ́n ti sọ fún pé inú ilé tó fẹ́ gbé yìí o, báyìí náà ṣe ń gbé bẹ́ẹ̀ o, tó dẹ̀ ti gbà, tó wá wọnú ilé ẹ̀tọ́ tó wá pàlànà dà. Ṣe mọ̀ pé ó máa ṣòro díẹ̀. Ní 1960 tí bàbá yìí ti gbadé, láìsí àní-àní, ìṣẹ̀ṣe wà lójú nọ́mbà yẹn, kì í ṣe ìṣẹ̀ṣe ò sí lójú eré. Àwọn afọbajẹ àtàwọn Òṣùgbó bí onímọ̀ kan tó lè bọ́ta tí ìṣẹ̀lẹ́sìn àbáláyé, ó dà tó bá jẹ́ lẹ́sìn àbáláyé, tó lè wá sọ pé rárá o, ẹ má ṣòro ọba bó ti tọ́ àti bó ṣe yẹ kẹ́ tó fọba sórí ìpèbí, kẹ́ tó fi ọba sórí ìtẹ́. Gbogbo wa la mọ̀ wípé nígbà yẹn kò sí pé à ń amend èèyàn láti ṣèpèbí fún. Èmi mo súnmọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan tó jẹ́ àgbààgbà Òṣùgbó lè jẹ́ Òṣùgbó lè lájẹ̀bóde. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ fún mi gedegbe pé bàbá wa ọba Síkírù Olúkáyọ̀dé Adétọ̀nà, wọ́n la gbogbo ọ̀rọ̀ ìpèbí kọjá pátápátá. Ọ̀rọ̀ yìí mo sọ nígbà bàbá wa ọba Ghandi tògbómọ̀ṣọ́. Àwọn àáfàá àwọn kọ́nà mú ọba Àwùjalẹ̀ wọ pèbí o. Gbogbo orò tí wọ́n ṣe fún Àwùjalẹ̀, mi ò rò pé àáfàá kan lè sọ pé báyìí ní ìpìlẹ̀ orò yẹn ṣe rí. Àwùjalẹ̀ fúnra wọn tó ṣòro fún, ó lójú ìwọ̀nba nǹkan tó lè sọ nípa àwọn orò kan lásìkò yẹn. Ìpèbí ló máa jẹ́ kán mọ ẹ̀kọ́ nípa àwọn orò tó ṣe fún wọn. Àwọn irọ́ tí àwọn àáfàá ń pa, ọmọ orí ìtẹ́lẹ̀ mi, mo dẹ̀ láǹfààní, ó kéré jù, mo ti láǹfààní láti lè rí ìpèbí ọba ó kéré jù ká sọ pé mẹ́fà bí mẹ́jọ sí mẹ́sàn-án. Ṣé mọ̀ pé ẹni tó lè ní àǹfààní láti lè rí àwọn orò ọba kan tó bẹ̀rẹ̀ lójú ẹ̀ fún odidi oṣù 3 tó parí ẹ̀, ó máa lè sọ nǹkan kan pa orò yẹn. Mo ti rí irú tọ̀dọ̀ ti ilé bàbá tèmi ń sìn nílùú mi, oṣù 3, ọ̀sẹ̀ 3, ọjọ́ 3, wákàtí 3, ìṣẹ́jú 3 àti ìṣẹ́jú àáyá 3 kọ́ba tó jáde. Ṣe rí pé orò yẹn ìyẹn tún yàtọ̀. Àwọn ìhà ibì kan wà, ìpè bí tó ń ṣe ìṣe ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ 16 sí, kò sí n tó ń jẹ́ bẹ́ẹ̀. Orò pèbí ó kéré jù pé wọ́n fẹ́ ṣòro pèbí fún yàn pé ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ pé ẹ fẹ́ kó graduate, ká rán ọmọ lọ sí kindergarten, ká bọ́ sí nursery school, ká bọ́ sí primary, tó ọmọ ẹ fi wọ high school, tó fi jáde, tó fi wọ university. Ṣe mọ̀ pé gbogbo tó nílò láti mọ̀ academically ló máa ti mọ̀. Òun lóṣù 3 yẹn àtàwọn ìgbà tó gorí ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Kábíyèsí Àwùjalẹ̀ là kọjá. Ilé tabá dẹ̀ fi tabá fi bu ẹwà kún yàn, ilé yẹn ò gbọdọ̀ dàkìtàn. Ṣùgbọ́n ìdílé Adétọ̀nà, wọ́n ti sọ ilé tó bu ẹwà kúnlé Adétọ̀nà, wọ́n ti sọ ilé yẹn di àkìtàn. Wọ́n ti sọ pé ilé àjírí àìkíńjírí ni. Now, nígbà tí Àwùjalẹ̀ dórí ìtẹ́, gbogbo alámọ̀ pé tó bá ṣọdún Agẹmọ lákìlẹ̀ Ìjẹ̀bú, lẹ́yìn tó bá parí ọdún ní Mọ̀sán, gbòósà ní ọjọ́ kan ṣo gbáko tó máa lọ fi jó ń Jẹ̀bú Òde. Ṣé ọjà ló ti lọ ń jó ni? Ṣèbínú palace ló ti lọ ń jó. Àwùjalẹ̀ sì gbọ́dọ̀ wà lórí ìjókòó. Àwùjalẹ̀ máa ṣọ́ kí Pòsà má sùn Ìjẹ̀bú Òde. Ṣé kò ní òrò tó so òun àti Pòsà papọ̀, ẹ̀yin olótù?
Ọmọ ó ní.
Òrò tó so òun àti Pòsà papọ̀ ni pé Pòsà ò gbọ́dọ̀ sùn Ìjẹ̀bú Òde. Ó mọ̀ pé tó bá sùn Ìjẹ̀bú Òde, ewu wà. Kí ló dé tí kábíyèsí Àwùjalẹ̀ ò ṣe sọ́ngbà yẹn pé kí Pòsà má wàá jó láàfin òun o? Àbí ẹni tó jẹ́ mùsùlùmí Tó wá gba olórí alágẹmọ lálejò, tó dẹ̀ mọ̀ wípé orò kan ti sòwò àti ẹ̀ papọ̀, kò gbọ́dọ̀ sùn Ìjẹ̀bú Òde ńjọ́ tó bá wá jó pẹ̀lú ẹ̀wù yẹn. Ṣé mọ̀ wípé tó bá sọ pé èèyàn ń ṣe àbòsí láyé yìí, àwọn àfáà àtàwọn mùsùlùmí lábòsí lọ́wọ́, kì í ṣe gbogbo wọn o, ṣùgbọ́n àwọn kan wà tó pé ká sọ pé ìdá 100 nínú 100 yẹn, ká wá yọ̀dá 10 kúrò bẹ́ẹ̀. Àbòsí tó ní ni wípé gbogbo wọn tó ń sọ̀rọ̀ lénìí, àwọn Muslim yẹn, ta ló lè sọ kí ni orò tó ṣe fún Àwùjalẹ̀? Ṣe mọ̀ pé ntẹ́yìn ò bá rílẹ̀ tó bá ń sọ, Quran àti Bible tó ń gbé dání náà sọ wípé ẹ̀ṣẹ̀ ni. Gbogbo wọn ò lè fi dí n tí wọ́n ń sọ yìí múlẹ̀. Wọ́n sọ pé kó má ṣe àìtò kó tó sìnkú Àwùjalẹ̀. Ṣé àìtò kọ́ náà ṣe tó fi gbé Àwùjalẹ̀ lórí ìtẹ́? Àbí ìgbà tó mú Àwùjalẹ̀ tó mú wọ pèbí, gbogbo ìgbà tó lò ń bẹ̀, ẹjọ́ àfáà mélòó náà pè tó wá ní kó wá sọ Quran kalẹ̀ fún pèbí? Àbí pásítọ̀ mélòó, wòlíì mélòó náà pè tó ní ẹ wá ṣèṣòru, ẹ gbé ìṣòru àkànṣe kalẹ̀, a fẹ́ fi ṣòro fọba? Give what belong to Caesar to Caesar. Give what belong to God to God. Àwọn mùsùlùmí ṣe wá, èmi rí i pé kò dákẹ́dá ní rìkíṣí. Wọ́n ní olè ọ̀kánjúwà ntí ò kọ̀yàn kéèyàn lọ dá sí. Ó tọ́ ni ntí olórí ọmọọba Ìjẹ̀bú sọ ńgbà kan pé wọ́n rí lè bàbá òun bẹ̀, wọn ò lọ jókòó síbẹ̀, ilé òun náà wá ganu sí. Èyí tó ṣe yìí náà sì ṣé kò jọ, kò ṣe kó jọ pé wọ́n lọ ganu sílé Àwùjalẹ̀ ni? Nítorí kíni? Àwa wo gbogbo àwọn àfáà tó ń sọ̀rọ̀ yìí pátápátá, àtọ̀húnrìn wá kéèyàn kan máa ti Ìlọrin, àwọn ilẹ̀ òkè, kó wá máa pàṣẹ ìlú onílùú. Ibẹ̀ náà láti rí àwọn bàbá wa kan lógùn State tó jẹ́ pé àwọn ọba aláyé tó lórúkọ tó wá ń gbé irọ́ yẹn lẹ́sẹ̀. Irú tí bàbá wa Olúbàrà sọ, ọba Mọ́ládé, kábíyèsí, ẹ má bínú o, mo rí pé sọkúsọ pátápátá ni. Kò sọba tó wàjà tó máa ń so kọ́ tó máa dáná sábẹ́ tó lọ́ba ń yáná. Bí mo ti experience ìpèbí ọba bíi mẹ́sàn-án, mo ti wà níbi àìtò ìsìnkú ọba. Ṣé mọ̀ wípé àwọn olórí jagunjagun nílẹ̀ Yorùbá, àwọn kan máa ń wà tó pé wọ́n á ṣáájò débi pé wọ́n á gbé nǹkan sínú ìlú wọn nìkan yẹn máa wà. Now, ẹlòmíì tó bá fẹ́ kú apọ̀ títí ẹ̀ tí kì í ṣọba, ẹlòmíì tí kì í ṣe jagunjagun, ẹlòmíì àṣiṣẹ́ ààbò ìṣọ́rí agbèmí, inú ẹ̀ ló máa wà. Kò wá síbẹ̀ ni ẹ ṣe pẹ́ tó láyé kó lo 1 million years láyé, wọn ètò tó ṣe fún tó wà nínú ẹ̀yẹ kò lè gbé lọ sọ́run, ó máa pọ̀ lẹ̀ ni. Àbẹ́ni tó fi òrùka sí lẹ́sẹ̀ tó fi ṣe pékúdè fún, tó bá dàgbàdàgbà, tó bá darúgbó, tó bá lọ, wọ́n máa òrùka yẹn, ó dìgbà tó bá yọ kúrò. Now, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọba jíjẹ bó ṣe rí, torí pé àwọn irọ́ kan tèmi ń gbọ́ táwọn èèyàn ń pa ni wípé pẹ́pẹ́ sí wọn á ní kó gé apá ọba kan, wọ́n lọ rí mọ́bì kan, wọ́n gé ẹsẹ̀ ọba kan. Ẹ jọ, ta ló lè fìdí ẹ̀ múlẹ̀? Gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kéèyàn kan ṣoṣo fìdí ẹ̀ múlẹ̀ fún wa pàtó. Kò sí. Ní tí èèyàn lè pè ní àbòsí àti irọ́ láyé yìí ní nǹkan tójú èèyàn ò bá tó. Olóòtú, àbí kò ń ṣe tó pè lábòsí ni?
Bẹ́ẹ̀.
Ntẹ́yàn ò rí, kéèyàn wá máa sọ pé mo rí. Kí náà pé òpùrọ́ lẹ́ni ẹ? Kí lẹ́ni ẹ ṣe yẹn? Ó dẹ́ṣẹ̀ àbí kò dẹ́ṣẹ̀?
Bẹ́ẹ̀.
Àwọn mùsùlùmí yìí, wọ́n wá wọ́n tí èmi fẹ́ àwọn nǹkan tí máa mẹ́nu bà yìí níbi òkú yẹn. Tẹ́ bá rí ibi tí ìkan nínú àwọn tó gbé ọ̀pá àwọn ọba wá Tó wá fi ṣojú ìlú kan, ẹnìkan tí ò tó nǹkan kan lẹ́tù èmi nìkan, tó bá jẹ́ pé ìlú wa ni o, ìlú tó ti bí èmi lé Àwórì o. Ọmọdé ò ní wọ oko làbẹ́làbẹ́ kó má fẹ̀jẹ̀ bara o. Ẹnì yẹn dẹ̀ sọ fún ẹ tó gbé ọ̀pá yẹn, sọ fún pé odidi ọba ló dúró síwájú ẹ̀. Tí ibi tí ẹnì yẹn ya ọmọ àlè sí, ó tún wá gbìyànjú ibi táwọn mùsùlùmí yẹn ní àfojúdídé, ó tún tákù ẹni tó gbé ọ̀pá ọba yẹn. Kì í ṣe ẹni tó gbọ́pá yẹn lórí fín, ìlú tó wá yẹn náà rí fín. Inú Akilẹ̀ Ìjẹ̀bú dẹ̀, àwọn inú àwọn kan dẹ̀ ń dùn nílé Adétọ̀nà ló ṣẹlẹ̀ lẹ́yìn bàbá wọn. Àkọ́kọ́ ni wípé ó rí ọba, olórí ọba, ó rí ibi tó sin sí, kì í ṣe ibi tí gbogbo èèyàn ń rí. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan wá fún yín, olótùú. Ìgbòho, ibi tí ó jẹ́ ibi ìtẹ́ àwọn Aláàfin tó wà nígbòho, tó jẹ́ sàárè wọn, ibi tí wọ́n sin Arógbòṣẹ̀tẹ̀ sí, Aláàfin obìnrin. Nígbà kan wọ́n làwọn èèyàn máa ń fẹ́ máa ṣeré kọjá ńbẹ̀. Ó wá dì pé àwọn èèyàn tó bá ti rìn kọjá ńbẹ̀ níbi ọwọ́ ọ̀sán ságo kan, nǹkan máa ń ṣẹlẹ̀ sí wọn. Wọ́n láti wá barricade bẹ́ẹ̀, wọ́n kọ́lé lé lórí, torí pé ọba ti yàtọ̀ sí ẹni tí kìí ṣọba. Ṣé olótú ṣe gba nǹkan yìí gbọ́ pẹ̀lú mi pé kéèyàn tó lè pàṣẹ fún ìyàwó àtọmọ téèyàn nílé, èèyàn máa ṣàkọṣẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ká wá sọ wípé èèyàn tó máa pàṣẹ fún ìlú méjì, mẹ́ta, mẹ́rin, márùn, tí kìí ṣe pé gbogbo àwọn ìlú yẹn gbé pọ̀ pẹ̀lú ẹ̀, ṣe mọ̀ pé kìí ṣe àkọṣẹ́ ló máa ṣe mọ́? Gbogbo iṣẹ́ ayérayé ló máa ṣe. Ntí wọ́n ṣe ń sọ pé wọ́n ń gbé ọba sí wọn nínú yẹn, àṣẹ yẹn tó wà nínú ọba tá à ń pè ní àwòwò ọba dàbí remote control tó lè control mindset gbogbo àwọn èèyàn. Ìyẹn ó ti jẹ́ pé bó ṣe jẹ́ tí negative energy ẹ wà, bẹ́ẹ̀ ni positive energy ẹ wà. N tó mú ọba yàtọ̀ ni ẹ. Olótùú, mo mọ̀ pé mùsùlùmí pọ́nbélé lẹ́yìn ká tẹ̀ sọ pé àbùdù wà ní orúkọ tèmi now.
Kìrìsìtẹ́nì ní Àràbà.
Ẹ no, àràbà kò sí tó kọ àràbà nù ètò wà bẹ́ẹ̀, tó kọ ẹ̀yin mùsùlùmí ló kàn dáadáa. Nígbà tí ọba Saudi Arabia tó dákẹ́, ẹ jọ, ǹjẹ́ ẹ̀yin oníwèé ìròyìn, ǹjẹ́ ẹ lè sọ fún mi pé ẹ bá fọ́nrán ibi tó ti gbé òkú ẹ̀ bọ́ta pàdé? Ẹ bá pàdé?
No, kò sí.
Ọba Saudi Arabia, ǹjẹ́ ẹ lè tọ́ka sí pé nígbà báyìí o, gbà tó sọ pé ọba yẹn dákẹ́, ọkọ ọmọ ẹ̀ tó wà ń bẹ́ẹ̀ sí o kó tó jọba o, ǹjẹ́ ẹ lè tọ́ka sí pé àrí fọ́nrán ẹ̀?
Rárá.
Ẹ wá sọ fún mi, gbogbo àwọn tó pera wọn ní àáfàá tó ń lé pepe, tó ń lẹ́nu pépépépépé yìí, ṣé ẹnìkan ní wọn lè tọ́ka sí pé báyìí lọ́ ṣe ń sin ọba Saudi Arabia? Ṣó wà? Ṣé bọ́ ṣe ń lọ mọ́kà tó ẹni tó ẹ mọ rí àwọn ẹlòmíì, mọ pàdé ọ̀kan lẹ́jọ́ mẹ́ta yìí, ó lóun ò lè káyé ìgbà tóun lọ sí múra, òun ò dẹ̀ lè káyé àjì tóun lọ. Mo wá bèèrè ẹ pé gbogbo iye ọdún tó sọ pé òun ò lè kà yẹn, ṣé wọ́n ti fún un ní certificate tó máa mú dálùjọ náà? Kí irú èèyàn yẹn wá dìde sí kó wá sọ fún wa pé irú èèyàn yẹn tá a bá bí pé ibo náà sí àwọn ọba Sáúdí dé, kó lè mọ́ bẹ̀. Olótù, mo mọ̀ pé ẹ̀yin máa ń ṣiṣẹ́ àwọn tó lọ àìjẹ, àwọn tó lọ múra dáadáa. Ta ló lè dìde ní gbogbo àwọn tó lọ sáàjì rí kó wá sọ pé níṣojú òun o, ara mi gbé níṣojú òun? Àbówà?
Rárá.
Kí ló wá dé táwọn mùsùlùmí fẹ́ràn ọ̀rọ̀ báyìí? Ṣe rí kò dákẹ́dá ní àbòsí, wọn àpípì ní àbòsí lọ́wọ́ ntí wọn tójú yín gbé kí náà máa kí. Ok, because nínú ìwádìí tèmi ṣe dáadáa, wọ́n ní tó bá ti kú ọ̀la tó máa gbára mi, gbogbo èèyàn tó wà ní àárín gbùngbùn ìlú Mọ́kà, wọ́n láti fìlú yẹn lẹ̀ fún wọn. Equivalent of ìgbà tá a máa sọ pé séde orò náà ló ṣe rí. Nítorí kí náà ṣe ń ṣe bẹ́ẹ̀, wọn ò fẹ́ ká àwọn èèyàn mọ, kí gbogbo èèyàn mọ àṣírí ohun tó wà ń bẹ̀, yàtọ̀ sí àwọn tẹ́nu wọn lè mú ẹnu. Kí ló wá dé táwọn mùsùlùmí wá bẹ̀rẹ̀ sí ń gbógun ti ọ̀rọ̀ ìṣẹ̀ṣe Yorùbá, ìlànà tí Yorùbá tó wá bẹ̀rẹ̀ sí ń fúnkun mọ́ lọ́rùn? Ṣọlọ́run tó wá ṣẹ̀dá mùsùlùmí Tó ṣẹ̀dá Kìrìsìtẹ́nì, ṣé Ọlọ́run tó wá ṣẹ̀dá ẹlẹ́sìn àbáláyé, ṣá máa sọ pé Ọlọ́run ṣàṣìṣe ni sà?
Rárá.
Ṣe ti rí pé Yorùbá ń tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde yìí, ó send signal tó nípọn sílẹ̀ Yorùbá. Tí wọ́n bá sọ àwọn àtàwọn olóṣùgbó lẹ́yìnjọ́ yẹn, olótù, mo mọ̀ pé àfáà tó máa fara rẹ̀ lọ kó bẹ́ẹ̀ yẹn ò ní pọ̀. Wọ́n á dẹ̀ gbókù yẹn kó bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olísà Ìjẹ̀bú Òde, kábíyèsí, àròyìn àrẹ rùpẹ́ sá o, àròyìn àrẹ rùpẹ́, ẹ̀yìn yóò ní dàrú. Tí bàbá yẹn ò bá ti fi standing warning sílẹ̀ fún àwọn olóṣùgbò, olótù, ẹ tí Ṣàngó bá ti tójú ẹ̀ wọlé rí, kò lè bá wọn bọ́ bá kòso. Wàláì, gbogbo àwọn àfáà bọ́n ṣe dúró tójú ẹ̀, wọ́n máa fi láwà ní ẹlòmíì lè mú lójú ọ̀nà ni. Ẹ mọ̀ pé mo máa ń sọ kankan fún yín, èmi ò, I'm not good in irọ́ pípa. Mi ò mọ bọ́ ṣe èèyàn ṣe ń parọ́. Àti ẹnìkan tó dàbí pé inú ẹ̀ pò pọ̀ báyìí, àfáà kan tó lóun gbélé Àwùjalẹ̀ fún 15 years, kò síbi tó òun ò mọ̀ tì fún tẹ̀. Ẹ wá sọ fún kó jáde kó dìbọn nǹkan tó fẹ́ sọ yìí. Ṣé Àwùjalẹ̀ ti tójú ẹ̀ múra rí? Àbí ṣé Àwùjalẹ̀ ti tójú ẹ̀ wọ́ balùwẹ̀ rí? Ṣé táwùjalẹ̀ bá fẹ́ jẹun, ká sọ pé bọ́ sí dáínì, ṣó láǹfààní àti jókòó síbẹ̀? Kò síbi tó ń wò mọ́ bẹ́ẹ̀, kò sí kankan tó pamọ́. Nígbà tí wọ́n dákẹ́, àwọn náà wá pé àwọn làwọn wẹ̀ ọ́. Ọmọdé bùrókò ó ń bojú wẹ̀yìn. Olótú, mo lè sọ fún gbangba wípé òòjọ́ kọ́ lolúwélé ló máa pààyàn.
Bẹ́ẹ̀ni.
N táwọn ṣe tọ́rọ̀ kan mú jẹ yìí, wọn ò mú jẹ. Wọ́n tún wá dúró dúró pé ẹ bọ́n ṣe sin òkú yẹn o, ìlú ò láṣẹ kankan láti sọ pé àwọn fẹ́ ṣòro ìlú àwọn. Ẹjọ́, ṣé tí wàhálà bá dé bá ìlú Ìjẹ̀bú Òde, ṣé àwọn àfáà yẹn máa dúró? Olótú.
Bàbá wa bọ̀, ẹ já ti bí ìwọ ọ̀rọ̀ yìí.
Kò burú.
Ṣé àwọn ẹlẹ́sìn mùsùlùmí là á dá lẹ́bi lórí ọ̀rọ̀? Torí according to ohun tó wà ńlẹ̀, wọ́n níjọba ìpínlẹ̀ Ògùn wípé wọ́n ti ṣe òfin kan wípé oníkálukú ọba ó lè yan ìlànà tó bá wù according to the law tí wọ́n ní wọ́n pass, tó ti di law nsìn. Ṣé òfin yẹn kọ́ náà tẹ̀lé ni, àbí kí la fẹ́ sọ lórí ibẹ̀ yẹn sà?
Olótú.
Yes sir.
Àṣìṣe pátápátá ni fún ìjọba ìpínlẹ̀ Ògùn.
Àbí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n sí láyé ńgbà tó ń ṣòfin yẹn ni? Tí wọ́n sọ̀rọ̀ ńgbà náà?
Kí làwọn ń wò tí gbogbo fi wá di pé wá dòfin tán tó wá jẹ́sìn làwọn ẹ̀ṣẹ̀ ń.
Ẹ ṣe rí òfin yẹn, ẹ jẹ́ àtọ̀ báyìí o, torí pé òfin yẹn interpret àwọn nǹkan kan o, pé àwọn tí ó jẹ́ pé ọ̀nà ẹ̀sìn àbáláyé náà fi fi wọ́n jọba, wọ́n free láti fi ẹ̀sìn àbáláyé sí wọn o. Ṣùgbọ́n òfin yẹn ò fi ààyè sílẹ̀ ní tipátipá pé mùsùlùmí kan àbí Kìrìsìtẹ́nì kankan lè débẹ̀ kó wá gbé òkú ọba o. Ẹ jẹ́ ń fi eléyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí. Tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó bá mọ̀ pé nta òfin tó ṣe yẹn, ẹ mọ̀ pé àwọn òfin kan wà tó lóyìnbó máa sọ pé kangaroo ni. Àwọn kan ló máa sponsor àwọn. Ẹ mọ̀ pé táwọn honourable kan bá fẹ́ contest, wọn lọ bá ọba tó bá lágbára jù as a paramount ruler. Kí ló fún ẹ̀yin lẹ́rìí? Kí ló fún yín ní ẹ̀rí ìdánilójú pé ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀, kábíyèsí, àwọn kọ́ ni wọ́n sponsor bill yẹn nígbà náà kọ́ lè àṣìfẹ́ wọn?
Ok, bí ìgbà tán kankan lu honourable kan pé báyìí gbófin lọ bẹ̀.
Bẹ́ẹ̀ni, kọ́ wá ti òfin, kọ́ wá fi owó ti òfin yẹn lẹ́yìn, tó dẹ̀ ti máa pe àwọn honourable kan pé òkè, ìwọ gbà, ìwọ gbà, ẹ ṣe báyìí, wọ́n á dẹ̀ convince governor.
Tó bá wá rí bẹ́ẹ̀ ńgbà yẹn, gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé ńgbà yẹn, kí ló dé táwọn ò dìde? Because mo rántí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí òfin yìí, wọ́n ṣe public hearing. Kí làwọn ìgbésẹ̀ táwọn gbé ńgbà yẹn?
Ìkan nínú àwọn àgbà ẹlẹ́sìn àbáláyé Ìjẹ̀bú-Òde, ó ti sọ pé ó láwọn wà ń bẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn ń deliberate ẹ̀, oníkálukú sọ opinion ẹ̀. Pọ̀ngbà tán ní káwọn padà lọ́lé, àwọn sì máa padà wá kó tó kán tó sọ àbáṣì nígbà yẹn.
Nígbà yẹn.
Kò ìdòfin, ṣùgbọ́n wọn ò dúró káwọn yẹn dé mọ́kọ́ tó sọ dòfin. Káwá yọwọ́ pé wọ́n tiẹ̀ sọ dòfin kúrò, certificate tí wọ́n ń gbélé ọba lọ́wọ́, kí náà kọ síbẹ̀?
Aṣojú àti olùdáàbòbò àwọn Àṣà, ìṣe àti àwọn òòṣà alálẹ̀.
àṣà.
Wọ́n sọ pé olùdáàbòbò mùsùlùmí, wọ́n sọ pé olùdáàbòbò Christian. Certificate wọ́n fi hàn gédégbé. Ìyẹn túmọ̀ sí wípé
ipò àbáláyé ni.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn túmọ̀ sí pé ìjọba tó ṣòfin yìí, wọ́n jẹ̀bi òfin yẹn tó bá pè wọ́n lẹ́jọ́. Nígbà tẹ́ sọ pé yí òfin yẹn padà, n tó yẹ kẹ́ ṣe ni pé tẹ́ bá fẹ́ wá fún èèyàn ní certificate ní Ogun State, because mo rí pé òfin yẹn, àárín Ogun State nìkan ló wà báyìí. Kò sí ní ilẹ̀ Yorùbá márààrún tó kù. Ẹni tí mo dẹ̀ rí pé òun ń gbìyànjú láti lọ́bì irú ẹ̀ wọ́ lọ́ṣun, ìyẹn ni Ṣéwù wa Abdulrasheed.
Emir.
Emir àti Ìwó. Ìyẹn ń gbìyànjú ẹ̀, ṣùgbọ́n ọwọ́ ẹ̀gbá pọ̀ lómi ju tiẹ̀ lọ. Ìyẹn túmọ̀ sí pé òun ò lè dá nǹkan kan ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹni tẹ́ wọ́n sọ pé ẹni tí Ọlọ́run bá fẹ́ lèèyàn máa ń fẹ́, ẹni tí Ọlọ́run bá dẹ̀ fẹ́ lọ́lọ́run fẹ́. Àtayé àtọ̀run ló kẹ̀yìn sóhun. So that means Ọlọ́run kẹ̀yìn sí látọ̀run. Tí àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn tọ́rọ̀ yìí kàn jù, Olúwo Òṣùgbó Akilẹ̀ Ìjẹ̀bú, president Òṣùgbó Akilẹ̀ Ìjẹ̀bú, secretary, títí dórí gbogbo àwọn ìgbìmọ̀ ìṣòro ṣẹṣẹṣe Akilẹ̀ Ìjẹ̀bú, tó yẹ pé ọwọ́ wọn ní èkú idà ó wà fún ọ̀rọ̀ tradition àti custodians Akilẹ̀ Ìjẹ̀bú Òde, kọ́ wọ́n ní àǹfààní láti pè wọ́n lẹ́jọ́ based on certificate tó wà lọ́wọ́ Àwùjalẹ̀.
Ó dà pé nǹkan kan tó jọmọ́ bá ń ti ń lọ already o.
Kọ́ tó bá ṣe kí gbogbo àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tó kù kọ́ má sùn, torí pé àbùkù yẹn pọ̀. Ọmọ tí ìyá àti bàbá ẹ̀ tó jámọ́ kankan, ọmọ kan tó mú lọ lé kéwú tí wọn ọ̀dá lè rí owó tó máa fi rán lọ léèwé, tó wá lu àwọn bàbá tó ní àwọn ọmọ jàǹkànjàǹkàn, torí ìmúra àwọn bàbá yẹn, tẹ bá délé ẹlòmíín jẹ́ bóde bẹ́ẹ̀ yẹn, ẹ máa mọ̀ pé mílíọ̀nìyà làwọn tó tò wá yẹn. Àwọn tá à ń wí, wọn kì í ṣe ọmọ 50 years mọ́ náà. Kọ́ mọ àlè kan wá máa sọ pé wọ́n look tattered, àfẹ́rẹ́ àwọn oníṣàkì anybody tó bá dé tàkì owó ojú for what? Tani àti tani?
Ilẹ̀ Yorùbá sì níbí.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n o, mi ò tún lè dá wọn lẹ́bi. Ṣé mọ̀ wípé èyí máa la ojú àwọn tí àwọn afọbajẹ Ìjẹ̀bú, torí pé ọ̀rọ̀ ọba jíjẹ ń Jẹ̀bú, ó ti ní ìdílé tó máa ń kàn, ìdílé tó kàn ti wà ńlẹ̀ ń sìn. Kọ́ wá lọ bè lọ́wọ́ àwọn ọmọ oyè tó bá máa mú wá, ṣé àwọn ò kì í ṣara wàgà?
Ìwọ náà ń pè báwọn.
Ẹ àwọn ìlú ọ̀nà wàgà, àwọn wàgà nǹkan tí bàbá wa Síkírù Adétọ̀nà sọ wípé wàgà làwọn.
Ìwọ náà pè wàgà. Ọ̀gá àwọn Mali.
Ẹ Sudan ni o, no.
Ṣé bàbá Mali
wọn láwọn bàbá ńlá wọn láti jẹ̀ pé Sudan ni àwọn ti wá.
Ó dà pé ní Mali ní Sudan ló pè àbí Mali. Ó dà pé Ṣé Sudan?
Sudan ni.
Sudan ni. Àwọn èèyàn dìbọn kẹ́kọ̀ọ́ because kò sí history to trace.
Ó dà pé bí ọ̀rọ̀ Sudan gangan ló wá ṣẹlẹ̀, bí Sudan ni bàbá ò ṣe.
Now
Torí gbogbo ìgbà yẹn náà tí wọ́n sọ pé Sudan làwọn ti wá.
Bàbá ò ṣe. Àwọn oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀.
Pé ọ̀rọ̀ yìí náà, gbogbo Yorùbá gan ló kàn náà.
Wọ́n ń bọ̀ ṣe rí, tó bá ní pé tẹ bá ní káwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀ ńgbà yẹn, ọba ṣì ni ó wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba gbogbo ìlú. Tí wàhálà bá pọ̀ jù nígbà yẹn, then ntí àwọn ẹlẹ́sìn àbáláyé máa ń fojú ré náà kò míì, tá a bá bẹ̀rẹ̀ sí ń fara kan ní àwọn ẹlẹ́sìn àbáláyé yẹn, ìsìn ó yẹ kó wá jí kí làákàyè sọ nínú wọn pé àwọn tá à ń fojú parẹ́ yìí o, kò yẹ ká fojú parẹ́. Kíní ẹ̀ ló ń kó ẹ̀rẹ̀ bá wọn báyìí. Ṣé mọ̀ pé mi ò tí ì lè kà rárá, màá kà tó mẹ́rin láàrin ọdún kejì sọdún kẹta sí nígbà tó mú ta lọ́lọ́run tọ́jú sẹ́wọ̀n gbàgà nítorí pé ó sọ̀rọ̀ sáwọn mùsùlùmí, ó dáná sun Quran. Ẹ jọ, ṣé èèyàn ń gbèjọ lọ́hùn? Lẹ́yìn náà, ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ ìṣọ̀kan Yorùbá ńgbà kan tó jẹ́ ọmọ Ìsẹ́yìn, òun náà ṣe bẹ́ẹ̀, wọ́n jù sẹ́wọ̀n ni o. Gbogbo àwọn tí wọ́n ti wá ń jù sẹ́wọ̀n yìí, èyí tó jẹ́ ara wọn, kí náà ti ń pè Ali Suna yìí tó máa ń sọ̀rọ̀ burúkú yìí, Ṣẹ̀kíù Ṣítù àbí kíní kan Ṣítù, Ẹ wo iye ọjọ́ tó fi Saheed Shittu, ẹ wo iye ọdún tó fi bú ọba Ìlọrin, wọn ò jù sẹ́wọ̀n.
Saheed Shittu.
Ẹ wo ọ̀kan lọ́mọ tó ń gba Amẹ́ríkà yẹn, ẹ wo tó máa sọ síra wọn. Ẹlẹ́sìn àbáláyé mélòó lẹ́yìn rí lórí social media tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn àbáláyé ni o tó wá ń takò ara wọn? Mi ò sọ àwọn àsáwọ̀ o, àwọn tó jẹ́ pé orí TikTok láti mọ̀ wọ́n àti àwọn ojú social media pé àwọn òkè ẹlẹ́sìn àbáláyé ni wọ́n, pé ọlọ́ṣun abẹ́lé tó ti wá sọ rẹ̀ di kí náà ti ń pè ìràwọ̀ látòrí social media. So mi ò sọ àwọn yẹn o, mò ń sọ àwọn tí wọ́n dá lóṣù tọ́ka là lórí tóṣù wọn lé. Mélòó lẹ rí tó bá ń sọ̀rọ̀ unity? Àárín ẹ̀sìn àbáláyé ni unity wọ́ọ̀dù sí o. Wọ́n kàn lè tètè má sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá máa bẹ̀rẹ̀ wàhálà, tó bá máa báyọ̀ fa wàhálà kẹ́ni ẹ tó jẹ lọ, tó bá dá àwọn àtẹlẹ́sìn àbáláyé sílẹ̀, tó bá dá àwọn àfáà ìgbẹ́lẹ́sìn àbáláyé sílẹ̀, nǹkan á ṣe wọ́n o. Kò tiẹ̀ ṣe Òṣùgbó, àwọn tóbìnrin obìnrin ò kì í ṣe àfọbìnrin tí ò bá ṣe nǹkan oṣù mọ́. Ó ti ń sìn. So ṣe rí ọ̀rọ̀ Àwùjalẹ̀, ibi tó ti bíyàn ò lè ṣe kó má ròyàn. Èèyàn tó wá láti Sudan, so kò sí kò tẹ kò ẹ you don't expect anything less. Ó ti ń sìn, ẹ dey expect anything less. Sudan ló ti wá, àwọn tó dẹ̀ fi jọba wọn ò wádìí ẹ̀ dáadáa.
Ẹ bàbá wa, kó tó di pé a máa kádìí ẹ̀ ńlẹ̀, ká kú fẹlẹ́ ìkádìí ẹ̀ ńlẹ̀, èmi ń wo nǹkan kan. Mo rántí àwọn ọ̀rọ̀ kan tó ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá sẹ́yìn tó jẹ́ pé àfẹ́ ẹ̀ kàkùn. Mo rántí Olúwo ńgbà kan tó náà ń sọ̀rọ̀, wọ́n pè kan náà ní Mùfútí Ìwó ńgbà yẹn, tó sọ pé tọ́wọ́n bá ti gbà kí ẹlẹ́sìn mùsùlùmí jọba, àwọn náà mọ̀ jọba tàwọn nílẹ̀. Tá a bá wo tọ̀tún, tá a wo tòsí, tá a ń calculate ẹ̀ mọ́ra wọn, ṣé ẹ̀ rí wípé ṣé ò fẹ́ mọ̀ dàbí pé kíní yìí lọ́wọ́ kan kan nú?
Olótù, ẹ jẹ́ ká ṣe báyìí. Ọba Kánò kú, wèrè àwọn awérímàwẹ́sẹ̀ tó ń sọ pé ẹni tí mùsùlùmí bá ti sin ó lọ sí ọ̀run. Nígbà tí Emir Kánò kú, ẹjọ́ sọ gbòkú ẹ̀ síta fún yín. Nígbà tó ti kírun sí, wọn ò fi wọn ẹ̀ lè wọ ibi tó fẹ́ sin sí mọ́nà. Now, ọba Ìlọrin Sùlùkàmbàrí, kó tó wá kan ọba tó jẹ lẹ́yìn tí ẹ̀ gbà yẹn, tó jẹ lẹ́yìn ọmọ wọn tó jẹ títí tó fi túkọ̀ àwọn tó wà ń bẹ̀ yìí, tó bá dáwọ́, tó bá ṣíwọ́ ṣẹ́, ẹ lè mọ ibi títà rẹ̀ wọn wà náà. Inú ààfin bẹ́ẹ̀ ló dẹ̀ wà. Ṣé ìgbà tó bá gbé wọn wọlé, wọ́n fẹ́ sọ fún àǹkan tó ń lọ ṣe bẹ́ẹ̀ ni? Now, bàbá Bukola Saraki, nígbà tó dákẹ́ tó fẹ́ tó lọ sí Ìlọrin, tẹ ẹ fídíò yẹn tí bá sì tó orí kí ló ti gbé mi kan máa ṣì rí. Nígbà tó sí tán, wọ́n láti gbígi sórí sàárè ẹ̀. Ṣé igi ẹ̀ òdó fámì kan? Kí ló wá dé tí àwọn yìí tó ń bá Yorùbá dùn nǹkan tiwọn nísìnyí? Ló yẹ kí ti Ìjẹ̀bú Òde yìí kó kọ́ gbogbo àwọn tó kù lọ́gbọ́n. At least ẹ̀sìn àbáláyé, wọ́n ní body kan tá à ń pè ní atrend. Atrend yìí, n tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ rán iṣẹ́ yẹn direct sí bàbá wa Ọ̀pẹ́lúwà Ṣẹ́gun Elégùṣì tó jẹ́ president atrend gbogbo àgbáyé. Body tó ń control ẹ̀sìn àbáláyé nìyẹn. Gbogbo ibi tí atrend wà nílẹ̀ Yorùbá pátápátá àti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, kọ́ pé kọ́ bẹ̀rẹ̀ seminar kan, kó dẹ̀ máa invite gbogbo àwọn afọbajẹ. Ọba tó bá fẹ́ fi jẹ, tó bá ti sọ pé tó ṣọ́ọ̀ṣì báyìí lòun ń lọ, evangelist lòun o, ẹ jọ̀ọ́, ẹ kọ́ tètè yọ orúkọ ẹ̀ kúrò, because tó bá ti jẹ́ kọ́ mọ̀ pé tẹ bá dákẹ́, tẹ bá ṣíwọ́ ọṣẹ́, tẹ wàjà, ìlànà tó fi ń ṣe ọba yàtọ̀ o, tó gbọ́dọ̀ ti lákọsílẹ̀, kọ́ kúkú yọ orúkọ onítọ̀hún kúrò, torí àìtó àwọn ìlànà yẹn. Tó bá yẹ pé àkọsílẹ̀ ti wà fún. Ṣebí kí náà ti ń pè bàbá Muyideen Ajani Bello, wọ́n sì wà láyé, wọ́n lọ́bẹ̀ náà, wọ́n kírun. Ṣípè máa mọ̀yọ́, ó kírun. Ṣé nígbà táwọn oníṣàngó bọ́ta tó wá gbé òkú yẹn, ẹ̀rí kan dúró tó gbé òkú yẹn gbóná gbégbà, wọ́n gbé wọnú ààfin, wọ́n jáde lọ straight ni. Nígbà tó dẹ̀ ń bè lọ first born bàbá wa Lámídì Adéyẹmí Aláàfin, ó ní irú àwọn ò lè sí bẹ́ẹ̀.
Torí àlàkàyà àwọn jìnnà sí ètò ìsìnkú Aláàfin. Ṣe bá kọ bí ẹni ẹ tí bàbá wa Síkírù Adétọ̀nà tó bá fẹ́ wùwọ́ ọmọ kan pé Ìjẹ̀bú pọ́nbélé làwọn tó kì í ṣe ará Sudan o, ọmọ wọn ò ní dúró pé ayé ọba táwọn ti jẹ ìlú àtàwọn alálẹ̀ àtàwọn àtò tó sọ bàbá wọn di èèyàn, pé àwọn àtò yẹn ò sí lójú ọ̀nà mọ́, ìlànà tó sọ wọ́n di èèyàn tó ń jẹ́ lẹ́ni, ìlànà yẹn ò sí mọ́. Wọn ò ní sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé ìlànà yìí làwọn fi ń jẹ́ èèyàn, táwọn fi jẹ́ pé àwọn ọ̀wọ́ wà lára àwọn, wọn ò ní tako ìlànà yẹn. Gbogbo àwọn tó wà lákìlẹ̀ Ìjẹ̀bú, pàtàkì olórí alágẹmọ ọlọ́jà àti bàbá wa olórí alágẹmọ àgbà pátápátá Pòsà ní Mọ̀sán àtàwọn bàbá kétébè, gbogbo ẹ̀yin àgbààgbà yẹn ẹ dìde. Bàbá wa Oyin Ìkorò Ọ̀yẹ̀lẹ̀ tí Àgọ́ Òwòye, gbogbo àwọn bàbá yẹn sì wà láyé, bàbá àti over 110. Àwọn yẹn mọ̀, wọ́n mọ̀ gbà tó fa Àwùjalẹ̀ tó mú dé, wọ́n mọ̀ gbà tó fi jẹ́, wọ́n ṣe gbé Àwùjalẹ̀ lọ́jọ́ orí. Kọjọ kó tó dìbọn máa lọ lé, wọ́n máa lọ sùn, wọ́n máa lọ sinmi, kó ṣe àtúntò sọ̀rọ̀ ìkó tó lọ. Àtẹ̀bú bàbá wa kábíyèsí ọba Ẹ̀búmọ̀wé ti Àgọ́ Ìwòye, kó pè pàdé, kó ṣe àtúnṣe ìdàgbò èwe ti dọ́wà, gbogbo àwọn bàbá bàbá yẹn, Àjàlọ́run tìlú Ifẹ̀, Ìtẹ̀lẹ́mọ̀yè Gẹ́sọ̀, bàbá Kàsálí, gbogbo àwọn ọba tó lórúkọ, kó má fi ẹlẹ́yàmẹ̀yà ṣe, kó ṣe ní òṣùṣù ọwọ̀. Torí tó bá yá kí ọmọ mùsùlùmí wá kó má máa fi gbà tí gbé ọmọ aládé dìde kó láàfin bàbá ẹ̀. Ọmọ ẹni tí ò bá dẹ̀ ti ń ṣe ọmọ ìlú kan, àṣàkáṣà táwọn àfáà yẹn ń dá, tí àfáà kan bá ti lọ tákù ẹlẹ́sìn àbáláyé, ẹ bá tijú wọn, ẹ̀yin náà ẹ bá wọn wí. Ẹ tó bá ti sọ pé aṣọ bàbá èèyàn ò da, kéèyàn fa aṣọ bàbá tiẹ̀ náà yí lẹ̀ ni. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ olótú, ìmọ̀ràn tèmi sí wọn ni ẹ. Torí pé eléyìí tó ṣẹlẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ lọ, ètò jù bẹ́ẹ̀ lọ sí bọ̀. Ọba míì tó bá fẹ́ wá yan ìdílé tó bá kàn jẹ́ bóde sí bàbá ọlọ́wà ọlọ́wà Ìjẹ̀bú ọlọ́wọ́ ẹ̀rù. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ pín káríkárí, ẹ tẹ ọ̀rọ̀ yìí, ẹ pín káríkárí kó dọ́dọ̀ gbogbo àwọn who is who níjẹ̀bú Òde àti gbogbo akílẹ̀ Ìjẹ̀bú. Gbogbo àtúnṣe tó bá yẹ, ọlọ́wà àwọn wà position àtàwọn àgbààgbà tí mo dárúkọ yẹn láti fi àwọn òye kan tó máa ń jẹ kó tó fi ọba Àwùjalẹ̀ míì tó bá kàn jẹ, kó tètè yan àwọn òye yẹn, kó dẹ̀ má fi pé ẹnìkan mọ̀yàn ní presidency, ẹnìkan mọ̀yàn kan ní kinní kan, kó tọ́ ní tìlànà kẹ́nìyẹn sì lọ sáwọn ibi tó yẹ kó ti búra pé tóun bá dàgbàdàgbà, tóun bá dògbò, tóun bá lọ yóò gbó, òun ò ní fojú àwọn alálẹ̀ akilẹ̀ Ìjẹ̀bú tó fi òfin tóun jọba kọ́, òun ò ní fojú wọn gbolẹ̀. Kọ́ dẹ̀ mẹ́sàn kan ṣe ìpèbí fún ní pípé pẹ̀lú àwọn ìbúra tó kún. Tẹ́ni ẹ bá ti lóun ò lè ṣe, kàn jẹ́ kó máa bẹ́ẹ̀ sì tiẹ̀ lọ, kọ́ mọ́ ẹ tí ó bá tẹ́ lọ́rùn. Ṣé bàbá wọn bá Babátúndé Ọọ̀ni of Ifẹ̀, ṣé Ọ̀jájá, ṣé wọn kàwé ni? Wọ́n kàwé náà. Mọ̀ ń wọ ọdún Ọbàtálá kan tí bàbá wa tó wà ní tẹ́ḿpù Ọbàtálá tó sọ pé ǹgbà tó fẹ́ jọba, àwọn ti sọ fún pé báyìí báyìí báyìí, ṣebí Kìrìsìtẹ́nì ni kó tó jọba. So onísìn àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló ń kó mọ́ra, kò tẹ́ ẹnì kọ́kọ́ nù. Wáyé táwọn tó kù wá sọ, àwọn wá sọ tó sọ wọ́n di èèyàn tó wá sọ di ọ̀tá. Ilẹ̀ Yorùbá níṣẹ́ láti ṣe o, because àwọn ọba tó ń sọ fún wa pé mùsùlùmí làwọn kìnnìkan kìnnìkan, tá a bá sọ fún wọn pé kò sáàyè, ẹ mọ̀ pé Yorùbá lọ́tẹ̀ẹ̀nu, ǹgbà tó bá máa kó Fúlàní wọlé tó máa fi jà wá lógun ànímọ̀. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ olótù.
Ọ̀rọ̀ rẹ̀ ti gbọ́ látẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, ọmọọba Abdulateef Adékúnlé. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ Lateef yẹn àníyọ́kùn bẹ́ẹ̀, Abdulateef Adékúnlé Adégoróyè òyí gbáǹkọ́ gbé ọ̀rọ̀ òun náà ni ìtàn jùlẹ̀ yìí tí àtúnṣe bá wà, ìyá ṣe kíákíá kíákíá. Ìran Yorùbá ò ní di àtẹ̀mẹ́rẹ̀ láyé àwùjọ gbòòràn ní agbára Oòduà àtẹ̀wọ̀rọ̀. Àwọn ká tún máa lọ, àwọn tó fẹ́ bá ń sọ̀rọ̀, tó fẹ́ gbàmọ̀ràn, tó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, tó fẹ́ rẹgbẹ́ lọ́wọ́, nọ́mbà wọn ni ká pè é sí?
Ẹ kọ́ pè mí so lórí nọ́mbà tó máa pè mí sí ní 08146660288.
Ẹ bá pẹ́lẹ́ kan sí.
0814666 is
081
08146660288. Orí nọ́mbà tó lè pè mí sí yẹn.
Ọ̀rọ̀ rẹ̀ ti gbọ́ yẹn, araba ẹja máa lọlé wa, ó dàbọ̀.